Gba mo yin ẹlẹ́kẹta iná yẹn bẹ̀rẹ̀ sí tọ̀ mí bọ̀ bí pé wọ́n tan torchlight sí yàn. Tí irú ẹni bẹ́ẹ̀ bá wá pé bóyá wárápá ń ṣe àbógun òrùn ń ṣe, kò tiẹ̀ ṣàìsàn náà tó lè gbé wá. So lẹ́yìn tó bá ṣiṣẹ́ fún un pé ó yá máa lo sẹ́yìn, kó tó tó ọjọ́ 3, mo tún fọwọ́ ẹ sọ̀yà fún ẹ pé ó gbọ́dọ̀ mọ̀ pé kò ṣàìsàn yẹn lára ẹ̀. Tá a fi kẹran náà la kò ní mọ̀. So débi pé a máa fi yìnbọn fún un níbi tó bá wù wá. Bí mo ṣe wà, bó sì ń sọ dẹ́ẹ̀dì sí bí mo ṣe wà. Màá gbìyànjú fún un tó pé òun gan yóò fẹ́ lè sọ pé sọ́lọ́run ló sọ̀kalẹ̀ wá tiẹ̀ wá ràn lọ́wọ́ ni.
Ẹ máa wò ó, ètò tó lóyin tó ládùn tó dùn bí ìlú dùndú.
Ìṣọ̀kan Yorùbá TV, ẹ bá wa subscribe síbẹ̀.
À ń fi àsìkò yìí kí ẹ̀yin èèyàn wa ní orílẹ̀-èdè Nàìjíríà àti ní òkè òkun. Ìpínlẹ̀ Ondo náà ni a fi kalẹ̀ sí lọ́dọ̀ bàbá mi ògbójú ọdẹ tó di babaláwo nílùú Akíntọ́lá nípínlẹ̀ Ondo. Ó ṣeé ṣe kẹ́yìn èèyàn wa kẹ́ ẹ ti máa gbọ́ ìlú Akíntọ́lá nípínlẹ̀ Ondo, ṣùgbọ́n ìlú kan tó kéré tó jẹ́ pé n tí ń gbénú ẹ̀ ó tóbi, ó kọjá àyè ni. Bàbá mi tẹ́ ń wò níwájú mi yìí, ògbójú ọdẹ ni wọ́n gẹ́gẹ́ bí wọ́n ṣe júwe wọn fún mi, tí mo sì ṣègbìyànjú pé màá wá wọn kàn ní gbogbo ọ̀nà láti fi ọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀ pẹ̀lú wọn. Bàbá, ẹ bá ń dárúkọ yín lẹ́kùnrẹ́rẹ́ fáwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà.
Orúkọ tèmi ni ẹ kú ìrọ̀lẹ́ nínú gbogbo Nàìjíríà. Mo kí gbogbo wa, àbúrò ò ní tọ́ sí gbogbo wa o. Àsìkò yìí á tù wá lára.
Àṣẹ o.
Àṣẹ akọ́dá òun ni mo mú sọ, àṣẹ àṣẹ̀dá mo fi sọ, àṣẹ alákàn tó kọ́ tẹ ìyẹ̀ lójú olúwẹ̀rí mọ̀ bójú tó jórí tó bá wẹ̀ tí ò bá mọ́, ikú nìkan ló lè wẹ̀rí náà fẹ́ náà. Ikú ò ní wẹ̀rí fún gbogbo wa.
Àṣẹ o.
Nàìjíríà yìí kò ní ní wá lára, á jù wá sí o.
Àṣẹ. Àṣẹ o. Àṣẹ o.
Ẹ ṣeun. Orúkọ tèmi tèmi ń sọ̀rọ̀ yìí ni Taofeek ni orúkọ tèmi. Ògbójú ọdẹ ni mí lótìtọ́, tí mo sì mọ̀ nípa ọdẹ náà dáadáa. Bàbá tó bí àwọn bàbá wa, ọwọ́ wọn làwa ti jogún ọdẹ. So mo wá fi àkókò yìí sọ fẹ́yìn ọmọ Nàìjíríà pé ọdẹ tá à ń sọ yìí, láti bẹ̀ ni mo ti di babaláwo, tó ṣe pé tí a bá ṣe ìrìn àjò nínú igbó ọdẹ nígbà míì, a máa ń lo oṣù kan, lóṣù méjì nígbà míì, àìsí fèsì àwọn ẹran tó jẹ́ ẹran kéékèèké tiwa ní ìgbà náà, àìfèsì ẹ̀. So ẹranko ńlá gan tó jẹ́ ní jàǹbá yìí gan làwa máa fèsì jù, tó ṣe pé tá a bá wọ igbó nígbà míì báyìí, ẹran míì tá a bá yìnbọn sí báyìí tó bá dojú ìjà kọ yín, bí Yorùbá múra tí ò tọ́ dẹ̀, kò tó bẹ́ẹ̀ láti yin ọ̀pá kejì sí o.
Bàbá, kó tó di pé màá gbé yín débẹ̀, ọdún kelòó rèé tẹ́ ẹ ti, ọtọ́dún mélòó tẹ́ ẹ fi ṣiṣẹ́ ọdẹ?
Ẹ ṣeun. Tí n bá ní sí tí mo fi ṣiṣẹ́ ọdẹ, ọmọdé mi lóòótọ́, ṣùgbọ́n mo kéré tí mo fi bẹ̀rẹ̀ sí ọdẹ yìí púpọ̀. Á rí tó bí 25 years sẹ́yìn.
25 years.
Sẹ́yìn.
Ọdún kelòó rèé tẹ́ ẹ bẹ̀rẹ̀ ṣẹ́ babaláwo?
Tí mo bẹ̀rẹ̀ iṣẹ́ babaláwo báyìí, á ti rí tọ́dún 10 báyìí.
Ọdún 10 tẹ́ ẹ fi bẹ̀rẹ̀ ṣẹ́ babaláwo.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Torí pé nínú ìwòye Yorùbá, ó ní pé ògbójú ọdẹ ń ló lóògùn, ògbójú ọdẹ ní sì máa di babaláwo tí máa doníṣègùn.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Bàbá, nígbà tẹ́ ẹ̀ ń ṣọdẹ lójú méjèèjì, tẹ́ ẹ̀ ń ṣọdẹ nínú igbó, ó kéré jù ẹ máa ń lò tóṣù mélòó nínú igbó?
A máa ń lò tóṣù kan nínú igbó nígbà míì.
Lóṣù kan?
Bẹ́ẹ̀ ni.
Bó lẹ ṣe máa ń jẹ nínú igbó, bó lẹ ṣe máa ń jẹ tẹ́ ẹ ṣe máa ń mu?
Bàbá, inú igbó tí a máa ń lọ yìí, ṣé tá a bá lọ nígbà míì, tá a bá àwọn tó bá ní oko lẹ́fàámẹ́ǹtì níbẹ̀, ó ṣeé ṣe wọ́n máa ń fún wa ní iṣu, tàbí tá a bá dẹ̀ ti rí iṣu níbẹ̀, ọ̀gẹ̀dẹ̀, nǹkan kan bẹ́ẹ̀ yẹn àbí àgbàdo. So a máa ń láti ń tọrọ lọ́wọ́ wọn níbẹ̀, wọ́n máa ń fún wa. And then tá a bá lọ sóko ọ̀hún, so a máa ń ra oúnjẹ lọ láti ìgboro. Oúnjẹ tá a máa jẹ tí táìmù yẹn náà máa fi tó, a máa ń rà lọ́wọ́ lọ sí ọ̀hún.
Bàbá, kí làwọn ìdojúkọ yín nínú igbó ọdẹ?
Àwọn ìdojúkọ pọ̀.
Ẹ fún mi láwọn àpẹẹrẹ oríṣiríṣi ní ìdojúkọ.
Ẹ ṣeun, ẹ ṣeun. Ṣé ká lọ sí oko ní lóko ọdẹ yìí lóru, ká wà lóko ńgbà míì, kẹ́ ẹ̀ yìnbọn sẹ́ranko míì tó ṣe pójú ẹ̀ láàrí, tá à ní mọ̀ pé irú ẹran bá ẹranko báyìí ni, tá dẹ̀ yìnbọn sí tó ṣe pé á kọjú ìjà. Mo ti lọ sí èmi nìkan ní lọ́jọ́ tá à ń wí lọ́dún náà tí mo ti wọnú rìsáàfù tá à ń wí. Nígbà tí mo wọnú rìsáàfù tá à ń wí, mo ti ṣọdẹ títí títí tí gan. Nígbà tí ń tó bí aago 2:30 lóru, mo rò pé mo ní kí n máa padà bọ̀ àbí Ilé bà kí wọ́n á fara sinmi díẹ̀.
Kí là ń pè ní lébà?
Ilé bà yìí ni pé ilé ibi tá a máa ń pàgọ́ sínú igbó bẹ́ẹ̀.
Tẹ́ ẹ máa ń pàgọ́ sí bẹ́ẹ̀ bá lọ bẹ́ẹ̀ bá bọ̀, ibi tẹ́ ẹ máa ń darí sí.
Ẹ ṣeun. Ẹ ṣeun.
Ẹ̀ ń sọ ńlẹ̀ bàbá.
So ibẹ̀ ni kí wọ́n á fi sinmi síbẹ̀. Jẹ́ kí n fẹ́ débẹ̀ báyìí, iná tí mo gbé, ah, mo wojú ọ̀hún sọ, ah, irú ẹran kò lélẹ̀. Àmì ara gan sọ fún mi pé a kì í mọ́ yìnbọn sẹ́ran náà. Gbọ́n mo láti wá wò pé ikú wo ni ó pàgbà tá à ní bá kó lórí ẹ̀ bẹ́ẹ̀ ní àgbàlagbà sọ bẹ́ẹ̀.
Tá à ní bá po lórí ẹ̀ ńbẹ̀.
Àní tọ́, mo bá yìnbọn, ìyá iná yẹn bọ́ sà. Nígbà tí mo yìnbọn, ní tí màá rí ni pé só dédé mi ni iná yẹn já wá. Ojú ẹranko tí mò ń sọ yìí. Nígbà tí màá wò, mo rí pé ah, àlùjànnú ni. Mo yin ọ̀pá kejì sí i. Gbáà, iná yẹn ò kúrò lójú kan. Gbá mo yin ẹlẹ́kẹta, iná yẹn bẹ̀rẹ̀ sí tọ̀ mí bọ̀ bí pé wọ́n tan torchlight síyàn. Ah, irú ẹran àlùjànnú báyìí ni àlùjànnú burúkú ni. Mo bá kó ń bọ́nú. Bàbá, ṣé ká má tanra wa? Mo fi gbólóhùn tá à ń wí sẹ́nu. Nígbà tí mo sá fi sẹ́nu títí títí títí, ojú kan tó wà bẹ́ẹ̀ náà tí ò bẹ̀rẹ̀ tí ò kú o. Ní tí kàn rí ni pé mo tún wá rí pé ah, kíní kan wà lápò mi tó yẹ kí n nà sí kíní pẹ̀lú gbólóhùn. Mo ti ṣe yọ ọ̀pá tá à ń wí, kò jọ bí kíní ọ̀rọ̀ fá. Mo bá ti nà sí i, mo sáré pé ó lọ, ó ga tó bí òpó náà mẹ́ta ní sánmà. Ó lọ dúró ńbẹ̀. Ìgbà tí mo ṣe, mo sáré pé kò sọ̀kalẹ̀ débi pé ojú yìí yóò wá bá mi pé yóò jà mọ́. Mo bá padà sí lébà. Ṣùgbọ́n kan tí mo fẹ́ rí pé màá kàn rí ni pé ibi tèmi rẹ ti jọ sóò fíìmù yìí nígbà tí ó di ojúmọmọ. Ibẹ̀ bí ìgbà tí wọ́n bá finá sí oko ni. Bí ìgbà tí èèyàn finá sí koríko tí gbogbo bẹ̀ jó.
Ní àlùjànnú tẹ̀ ń sọ̀rọ̀ nípa rẹ̀ yìí.
Bẹ́ẹ̀ ni.
Ah, mò ń gbádùn yín bàbá, mò ń gbádùn yín.
Wọ́n á rí pé koríko bẹ̀ jó, ah, àlùjànnú yìí, ah, àlùjànnú burúkú ni. Mo wá rí pé igi àràbà kan wà níbi igbó tá à ń wí, níbi oko tá à ń wí, ó fẹ́ẹ̀ tó odidi ilé lọ́dún náà. Tí màá kàn wá rí pé igi náà, ìgbà tí ń ṣọdẹ débẹ̀ bí ọ̀sẹ̀ kejì sí kẹta, mo rí pé igi yẹn kú sòrò bẹ̀.
Kábíyèsí Elédùmarè.
Kí wá ni mo wá fẹ́ fàyọ bẹ̀ ni pé bóyá tọ àwa agbára tán bàbá wa tí wọ́n fún wa tá ń lò, òun náà ló jẹ́ ká lè rí àlùjànnú tá à ń wí ṣẹ́gun o. Bí yóò bá sì tó bẹ́ẹ̀, tí ò tó bí tí ìpè rẹ̀ kò gbọdọ̀ dojúkọ irú àlùjànnú tá à ń wí. So àwọn ìdojúkọ wa nínú igbó ó pọ̀ púpọ̀. Ṣé ká lọ lóru gbà mí gan-an tó ṣe pé a lè dédé bá àwọn erin tàbí ẹ̀fọ̀n ibùba wọn bẹ̀. Tẹ́ bá ti lè yìnbọn fún wọn gbàá, bọ́dì ò bá tó rẹ̀ kò gbọdọ̀ tọ́ o.
Bọ́dì ọ̀bá tó.
Tí ò bá tó bí ṣe pè rẹ̀, ẹ gbọ́ tí wọ́n máa pé ọdẹ tí ó pa erin, tí ó pa àjànàkú àfi kó láì bí ò bá ní ìtìjú, ó gbọdọ̀ ní àjàbò. Ṣé rí ẹranko tá à ń sọ wọ̀nyí, bí a bá fẹ́ yìnbọn fún, tó ṣe pé tí ò ní jìnnà rárá láti lè pariwo ẹranko bẹ́ẹ̀. So ó ní àwọn iṣẹ́ tí a máa ń lò pẹ̀lú ẹ̀. Tá a bá ti wá lo iṣẹ́ náà títí tá a fi kẹran náà la kò ní mọ̀. So débi pé a máa fi yìnbọn fún níbi tó bá wù wá. Èyí tí ò bá lo irúṣẹ́ bẹ́ẹ̀, ọdẹ tí ò bá lò ó, ní máa ń ṣe ìjàmbá púpọ̀. Ìjà pé lérí iṣẹ́ tí èèyàn bá ń ṣe, ṣé mọ̀ pé bàbá ó yẹ kéèyàn ó gbọ́n, kó gbọ́n nú, kó gbọ́n lẹ́yìn, especially ọdẹ. So ni pé ìrírí wa nígbó ó pọ̀ jù.
Bàbá, ẹni sí ọdẹ ẹlẹ́ẹ̀dógún ẹ̀ lọ́wọ́ àwọn tó bí yín.
Bẹ́ẹ̀ ni.
Látìgbà tẹ́ ẹ ti bẹ̀rẹ̀ iṣẹ́ babaláwo, gbogbo ohun tẹ́ ẹ fi ń ṣe babaláwo, ṣé èyí tí bàbá yín fún yín ni àbó ní tẹ́yìn náà gbà nù gbó lọ́dọ̀ àwọn àlùjànnú?
Ah! Ṣe rí èyí tá a jogún bá lọ́dọ̀ bàbá wa gan kò tó nǹkan gẹ́gẹ́ bí èyí tá a rí gbà lọ́wọ́ àwọn àlùjànnú wọ̀nyí. Àwọn bàbá wa ní oògùn. Even tẹ́ ẹ bá dé nílùú ìlú tẹ́ ti gbé bí mi lọ́mọ, àwọn tó tún bí bàbá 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 ọdẹ ni wọ́n, tí wọ́n sì bínú wọlé ńbẹ̀.
Tí wọ́n bínú wọlẹ̀.
Nígbà tí wọ́n bá ẹranko kan jà débi pé.
Nílùú wo nìyẹn?
Ah, nínú Ìkìrun náà ni.
Ìkìrun Àgùnbẹ́ onílẹ̀ obì.
Bẹ́ẹ̀.
Ọmọ asọ̀rọ̀ ànádìbá mi ìkójúmọ́ tó mọ́.
Bẹ́ẹ̀.
Mò ń padà bọ̀ wá bẹ̀ o, níbi asọ̀rọ̀ ànádìbá mi yẹ.
Ẹ ṣeun.
Mò ń padà bọ̀ wá bẹ̀, ṣùgbọ́n ẹ jẹ́ kí n sùn níbi tí mò ń lọ náà. Bàbá, látìgbà tẹ́ ti bẹ̀rẹ̀ iṣẹ́ babaláwo, torí pé ògbójú ọdẹ ni máa ń di babaláwo.
Bẹ́ẹ̀.
Kí ni àwọn ìdojúkọ yín tẹ́ ti rí lẹ́nu iṣẹ́ babaláwo yìí? Torí pé èrò yín tí mo gbọ́, wọ́n lẹ lóògùn bí àrọ̀ ni. Ṣé lóòótọ́ lẹ lóògùn bí àrọ̀ ni?
Bàbá, tòtítọ́ ni. Ṣé ẹ mọ̀ pé lórí iṣẹ́ tí èèyàn bá ń ṣe, ó yẹ kéèyàn ó mọ̀ nípa ẹ̀ dáadáa kó tó di pé òun ó jáde pé lóòótọ́ mo mọ̀ nípa nǹkan yìí. Bàbá, kọ́lọ́run kó má sọ á dèrò ẹ̀yìn.
Àṣẹ o.
À ń gbìyànjú dáadáa púpọ̀ lérí pé bóyá ká fi oògùn ká fi tọ́jú ọmọ èèyàn, ká fi gbọ́ ọmọ èèyàn lẹ̀, àbí tí téèyàn tọ́rọ̀ èèyàn ò tiẹ̀ lójútùú mọ́, tọ́rọ̀ ẹ̀ di rúdurùdu. À ń gbìyànjú púpọ̀ jù. So tẹ́ pé kò sí tí tá a gbìyànjú fún tí ò wá dúpẹ́. Tí ò wá dúpẹ́ kò sí.
Látìgbà ẹ ti bẹ̀rẹ̀ iṣẹ́ babaláwo, ẹ fún mi ní àwọn àpẹẹrẹ ìdojúkọ yín tẹ́ ẹ ti ní lẹ́nu iṣẹ́ babaláwo yìí.
Ẹ ṣeun. Ìdojúkọ pọ̀ púpọ̀ jù. Ṣé rí lérí iṣẹ́ tá à ń ṣe yìí, mo rò pé bí a bá ṣiṣẹ́, ṣé rí ọ̀pọ̀lọpọ̀ wà tó jẹ́ pé a máa ń ṣiṣẹ́ fún. Bá mi tẹ́ ẹ bá ṣiṣẹ́ fẹ́lòmíì báyìí, ah bàbá, iṣẹ́ tẹ́ ẹ ṣe yìí, ah bó lẹ ti kan rú àwọn iṣẹ́ yìí? Ebi kì í ṣèmi náà, Ọlọ́run ni, Ọlọ́run ni. So kí wá ni mo fẹ́ mú yọ bẹ́ẹ̀ ni pé àwọn oògùn tí à ń lò fún wọn yìí, ọwọ́ àwọn bàbá tó ṣe tó bí wa, tó bí wa, tó bí wa, ọwọ́ wọn la ti jogún àwọn oògùn náà. Ṣé ń gbọ́? Ní pé láì fi dédé so oògùn fún yàn. Nínú ká tó náwó sóògùn kan, á tún kọ́kọ́ fi, a máa fi ifá béèrè ká tó sóògùn fún yàn pé irú eléyìí bóyá yóò bá ìṣẹ̀dá rẹ̀ mu kó tó di pé á náwó sí irú oògùn bẹ́ẹ̀.
Kẹ́ ẹ tó sóògùn kankan. Mò ń gbádùn yín, mò ń gbádùn ọ̀rọ̀ yín, mò ń gbádùn ọ̀rọ̀ yín.
Torí ẹlòmíì ọwọ́ máa ń pọ̀ lára ẹ̀. Débi pé tá a bá ní oògùn tí àwọn iṣẹ́ kan wà nísìnyí tó jẹ́ pé tẹ́ bá lo iṣẹ́ náà, tẹ́ lo iṣẹ́ ajé náà, ẹ lè rí rọ́bà bíi 10 million lẹ́ẹ̀kan. Ẹni tọ́wọ́ bá pọ̀ lára ẹ̀, tẹ́ pé tá a bá gbé irú iṣẹ́ bẹ́ẹ̀ fún láì tíì wo irú èyí tó bá lára mu, and then ọwọ́ lè pọ̀ lára ẹ̀, ká kó sọ ìtọ́jú ẹ̀ láàrin náà.
Kò ní ṣiṣẹ́.
Ṣé mọ̀ pé irú iṣẹ́ bẹ́ẹ̀ ò ní ṣiṣẹ́?
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ní máa fi sọ ọ̀pọ̀lọpọ̀ babaláwo míì dèké, kì í ṣe pé gbogbo babaláwo lèké tí ò mọ̀ nípa ẹ̀. So àìmọ̀ ìtọ̀nà ní máa fẹ́ fa irọ́ pípa, ní máa fi dàbí pé babaláwo míì parọ́.
Tó túmọ̀ sí pé ní kó tó di pé ẹ ṣiṣẹ́ fún èèyàn, ẹ kọ́kọ́ wò bóyá n tẹ́ ẹ fẹ́ ṣe fún lágbájá yìí ṣé yóò bá lára mu àbí ò ní ṣiṣẹ́ lára rẹ̀.
No. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Bàbá, ǹjẹ́ tẹ́ ẹ bá tún gbìyànjú pé bóyá ẹ fẹ́ ṣọdẹ lọ báyìí kẹ́ ẹ lóṣù kan, ǹjẹ́ àǹfààní tún wà fún yín?
Ah! Bàbá, mo mọ bí mo ṣe wà yìí, mo sì ń ṣọdẹ dì sí bí mo ṣe wà yìí.
Bẹ́ẹ̀ tún ṣe wà yìí.
Kódà mo ṣẹ̀ ti ọ̀kan dé lánàá ni. Lánàá òde yìí, mo ṣẹ̀ ti gbó ọdẹ kan dé ni. Ìyẹn ò pẹ́ púpọ̀, ọjọ́ 15 péré mo lò. Mo ṣẹ̀ dé lánàá òde yìí ni.
Gbogbo ẹni tí bá máa ń ṣọdẹ lọ sọ́nà tó jìn, ẹ̀rù wọn máa ń bà mí púpọ̀ gan torí pé oríṣiríṣi nǹkan ni wọ́n máa ń bá pàdé nínú igbó.
Bẹ́ẹ̀ni.
Ọdẹ sì máa ń lóògùn. Kódà mo ti lẹ́nìkan báyẹn rí tó jẹ́ pé ògbójú ọdẹ lòun náà, ṣùgbọ́n Ọlọ́run ò kádàrá pé kó wà láyé mọ́. Ṣùgbọ́n ẹ̀yin tẹ́ ẹ sì tún ń bẹ láyé tá a tún ń rí yín, a fẹ́ kí gbogbo àwọn agbára yẹ, a fẹ́ kó waste, a fẹ́ kẹ́ ẹ gbé lọ ọ̀run bẹ́ẹ̀. Bàbá, ǹjẹ́ bọ́nà èèyàn bá dé tó jẹ́ pé àtijẹ àtimu rẹ̀ dìnira, Yorùbá ní orí ẹni ní gbáláwo réko ni.
Bẹ́ẹ̀ni bàbá.
Orí là bá bọ̀, a bá fòrìṣà sílẹ̀ níjọ́ tí orí ń gbé ni, níbo lòrìṣà wà?
Bá forìṣà sílẹ̀.
Bàbá, ǹjẹ́ bọ́nà èèyàn bá dé àtijẹ àtimu rẹ̀ dópin, ó dìnira, kọ̀rọ́nà àbáyọ, ó wá wá sọ́dọ̀ yín. Nínú gbogbo agbára tẹ́ ẹ jogún lọ́wọ́ àwọn tó bí yín àti ntẹ́yìn náà ti gbà lọ́wọ́ àwọn àlùjànnú nínú igbó, bàbá, ǹjẹ́ ẹ lè bá gbìyànjú tọ́rọ̀ rẹ̀ ó dayọ̀?
Ah! Ní agbára Ọlọ́run, à á gbìyànjú fún un torí pé òun gan yóò fẹ́ lè sọ pé ah, sọ́lọ́run ló sọ̀kalẹ̀ wá tiẹ̀ wá ràn lọ́wọ́ ni.
Kábíyèsí Elédùmarè.
À á gbìyànjú fún un kọjá abẹ gan.
Torí pé bàbá, ẹ má pé mo gbọ̀rọ̀ mọ́ yín lẹ́nu, ntẹ́lòmíì ò lè ṣe ni ọmọ fọ́ǹbù lórí ayélujára, ntẹ́lòmíì ò tó ni ọmọ pera rẹ̀. Torí pé èmi ni babaláwo oníṣègùn àáfàá onírọ́ ti pọ̀ láyé, kélédùà òkè kó ṣàánú kó má jẹ́ á bọ́wọ́ ni. Àmọ́ òríjínà mọ́. Ẹlòmíì ò ní lè ṣe nǹkan, ẹnu ni ọmọ fọ́, mo lè ṣe léyìí, mo lè dogún, mo lè dọgbọ̀n, mo lè perin, mo lè pa kinní kan, mo lè disappear, bẹ́ẹ̀ bá sì débẹ̀ náà, irọ́ ni.
Bí àjàkàrà.
Bàbá, ṣé tọ̀dọ̀ yín ò rí bẹ́ẹ̀? Torí pé n tí mo gbọ́ nípa yín, àkọ́kọ́ wọn lẹ máa ń sòótọ́, ẹ̀ẹ̀kejì wọ́n lẹ mọ̀ nípa ògùn, kéèyàn ó sóògùn kó sì rí bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Bàbá, sẹ́yìn parọ́?
Ah! Bàbá, ṣe rí tí mo gbé lọ́wọ́ yìí, ìta tí mo gbé lọ́wọ́ yìí o, kò jọ mọ́ ká parọ́ rárá nídìí ẹ̀. Ṣẹ gbọ́, èèyàn burúkú bí èèyàn rí jẹ́ ni o. À ń gbìyànjú kọjá pé n tá gbé lọ́wọ́ gan. Tó bá yẹ pé lérí tá à ń gbé lọ́wọ́, ẹ̀wò síbẹ̀ rí bí mo ṣe ra múra bí. Tẹ́ ẹ bá kì í ṣe dìgbà ó dìgbà tá a bá kó dè, tá a kó gbá, tá a kó kọ́rùn kan tó mọ̀ pé lóòótọ́ ẹni yìí ológun ni. Àbẹ́ mọ̀. So iṣẹ́ èèyàn ni máa ń fi ní hàn. Ẹ fẹ́ dé tó bá yẹ pé bí wákàtí kan sẹ́yìn báyìí, bẹ́ẹ̀ bá débì, ẹ̀yin gan mọ̀ pé aṣọ ńlá kéèyàn ńlá.
Mo ti ìmúra tí mo rí lọ́rùn yín gan, ó dà pé ẹlẹ́ń lọ ibì kan ni.
Torí náà.
Ṣùgbọ́n èyí tá à ń ṣe yìí, ẹ kàn fi pọ́n mi lé ni. Torí pé Yorùbá ní bóò ni Yorùbá ṣe máa ń pòwe yìí, wọ́n ní ìrínisí ìnìsọnilọ́jọ̀, bá a ṣe rìn sí ni la ṣe ń kó ni. Yorùbá sì sọ pé aṣọ ńlá kọ́ ni èèyàn ńlá. Bàbá, ǹjẹ́ tí bàbá rẹni tó ní wárápá àbó ní ògún òru, bàbá, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe jẹ́ ọdẹ tẹ́ ẹ tún wá jẹ́ babaláwo, ǹjẹ́ ẹ mọ̀ nípa àwọn nǹkan wọ̀nyí?
Ah, ṣe rí nípa tẹ́ ẹ tọ́ka sí, kò sí léyìí tí mi ò mọ̀ nípa ẹ̀. Débi pé irú ẹni tí àwọn nǹkan wọ̀nyí bá ń ṣe, tí ó bá wá, kó tó lóògùn náà láàrin kó tó tó 3 days, ìyẹn ọjọ́ 3 mò ń sọ yìí o, kó tó pé, ó gbọ́dọ̀ mọ̀ pé òun kò sí nǹkan yẹn lára ọmọ.
Ẹ dúró, ẹ dúró, ẹ dúró níbi tẹ́ ẹ dé yẹn, mo fẹ́ kẹ́ ẹ tún bẹ̀ yẹn sọ torí mi ì fẹ́ kó jẹ́rọ́. Ẹ bá ń tún bẹ̀ ń sọ fáwọn èèyàn wa.
Bó ṣe jẹ́ mo sọ fún mo ní tí irú ẹni bẹ́ẹ̀ bá wá pé bóyá wárápá ń ṣe àbógun òrùn ń ṣe, kò tiẹ̀ ṣàìsàn náà tó lè gbé wá. So lẹ́yìn tó bá ṣiṣẹ́ fún un pé ó yá máa lo sẹ́yìn, kó tó tó ọjọ́ 3, mo tó ń fọwọ́ ẹ sọ̀yà fún ẹ pé ó gbọ́dọ̀ mọ̀ pé kò ṣàìsàn yẹn lára ọmọ. Tí ò ní gbúrú ẹ̀ mọ́ láyé táyé ò fi parí.
Tí àdúrà rẹ̀ ó sì gbà.
Tí ó sì gbà.
Kábíyèsí Elédùmarè.
Tí ó gbà.
Irú yín báyìí là ń wá, irú ẹ̀yin tẹ́ ẹ jólóòótọ́ báyìí là ń wá. Bàbá, bẹ́ẹ̀ yẹn bá pè yín pé òun níṣòro, kí ni nǹkan àkọ́kọ́ tẹ́ kọ́kọ́ bá ṣe pa á?
Ah, ẹ ṣeun. Téèyàn bá pè mí pé ó níṣòro, kò sí nǹkan àkọ́kọ́, ìgbésẹ̀ tá àkọ́kọ́, ẹ̀yin àgbàlagbà mọ̀ pé ìtọ̀sẹ̀ ló ní
lọ́lọ́yọ̀ọ́.
Bí yóò bá sì lọ ẹ̀yìn dé o, ẹ̀yin àgbàlagbà lẹ́ ń sọ bẹ́ẹ̀. Kí ni mo rí lákọ̀ọ́kọ́ bẹ́ẹ̀? Á kọ́kọ́ ṣe ìbéèrè pẹ̀lú ní àjò ẹ̀. Ẹ gbọ́, á kọ́ béèrè lọ́wọ́ Ifá Olókun asọ̀rọ̀ ẹni dayọ̀.
Ẹlẹ́rìí ìpín.
Ẹlẹ́rìí ẹ̀pín àtòrí ẹni tí ò sún àṣẹ.
Kábíyèsí Elédùmarè.
Á kọ́ béèrè lọ́wọ́ ẹ̀. Tá a fi mọ ibi tá a ti kọ́kọ́ ṣègbésẹ̀, tá a ti béèrè ìgbésẹ̀. Àìdédé sọ pé bóyá irúṣẹ́ báyìí là á kọ́kọ́ ṣe fún yàn.
Ọ̀pọ̀lọpọ̀ babaláwo míì, àáfàá mi ò mọ̀ bẹ́ẹ̀. Bóyá ó ti soṣólẹ̀ kan fẹ́nìkan rí, tọ́lá ní kí ẹni yẹn kan wá bùn ní 20,000, yóò ti wá wò ó kó ṣiṣẹ́. Bẹ́ẹ̀ yẹn bá bá bùkátà kan lọ sọ́dọ̀ yẹn wà pé á tó lè rí 100,000, àbọ̀ soṣólẹ̀ kan, àbọ̀ sọ̀sẹ̀ kan. Ọṣẹ tó fẹ́ ṣe fẹ́ni yẹn só ti mọ̀ bóyá yóò bá lára mu àbí ò ní bá lára mu. Kó tó di pé yóò ṣe é, yóò wá gbé fún un. Bàbá, ẹni tójú ọmọ ń pọ́n ńkọ́?
Gbogbo ẹ̀ lágbára Ọlọ́run ká. Ẹni tójú ọmọ ń ká tó pọ́n yìí, gbogbo ẹ̀ pátápátá kò sí ìta mọ̀ nípa rẹ̀. Ṣẹ gbọ́, pátápátá látòkè délẹ̀, mo tún sọ fún yín pé kò sí ìta mọ̀ nípa rẹ̀.
Kábíyèsí Elédùmarè, Ọlọ́run ìbà rẹ o, àkọ́dá ayé aṣẹ̀dá ọ̀run. Tó à ń fi àsìkò yìí kí dágbére fún ẹ̀yin èèyàn wa ní orílẹ̀-èdè Nàìjíríà àti ní diaspora. A tún padà bọ̀ wá sí ọ̀dọ̀ bàbá torí pé bàbá ń lọ síbì kan. A kàn wò pé kí a kàn sáré ṣe fọ́nrán yìí fún wọn kí àwọn èèyàn wa fi rí wọn ní Nàìjíríà àti lókè òkun ni. Bàbá, ẹ bá ń dágbére fáwọn aráalé, ẹ bá ń ṣàdúrà fáwọn èèyàn wa lórílẹ̀-èdè Nàìjíríà àti lókè òkun.
Gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà àti lókè òkun, aburú ò ní tọ́ sí yín o.
Àṣẹ o.
Àní eléyìí tá a ṣe yìí kò ní jáse mọ́.
Àṣẹ o.
Ẹ̀yin náà ẹ máa rí wa pẹ́, àwa náà máa rí yín pẹ́ o.
Àṣẹ o.
Aburú ò ní ṣe yín.
Àṣẹ.
Ọ̀nà yín ò ní dí o.
Àṣẹ o.
Ọjọ́ ebi ń pọ̀nà ẹ̀ nírìn lọ́nà.
Àṣẹ.
Èyí tí mo sọ yìí, mo ní mo wí tẹ́rẹ́ ó ṣe tẹ́rẹ́, mo wí kọ̀lọ̀bọ̀ ó ṣe kọ̀lọ̀bọ̀, ẹnu awo ìbà, ẹnu awo àṣẹ. Gbogbo èyí tí mo wí lónìí, tó bá ní kádùá náà kó mọ́ gbà fún yín bẹ́ẹ̀, ẹni náà dẹni àkọlẹ̀ bò.
Àṣẹ o.
Ẹni náà dòkú mọ́lẹ̀, á dòkú gbòòrò.
Àṣẹ o. Àṣẹ o.
Pé èyí tí mo sọ yìí, á tọ̀run o.
À ń fi àsìkò yìí dágbére fún ẹ̀yin èèyàn wa ní orílẹ̀-èdè Nàìjíríà àti ní diaspora. Ìṣọ̀kan Yorùbá TV náà la wà. Bàbá ń lọ síbì kan, wọ́n kàn sá, wọ́n kàn fi pọ́n mi lé ni. Wọ́n lọ ibì kan, wọ́n ti múra gan. Wọ́n kàn fi pọ́n mi lé ni pé ká má bàa wá lásán. Ìdí nìyẹn tá a ṣe sáré ṣe fọ́nrán yìí fún wọn láàrin ìṣẹ́jú ráńpẹ́. So fúdi eléyìí, a tún padà wá sọ́dọ̀ bàbá tá a wàá ṣe fún fídíò fún wọn lẹ́kùnrẹ́rẹ́. Ìṣọ̀kan Yorùbá TV náà la wà. Ẹ gbìyànjú láti bá wa subscribe síbẹ̀, ẹ sì bá wa wò, ẹ bá wa share. Onílé apá ọ̀tún ìbà, onílé apá òsì ìbà, pẹ́tí ọwọ́ ìbà, ìbà tẹ́lẹsẹ̀ tó dojú ilẹ̀ tí òórùn níbi omi wẹ́rẹ́wẹ́rẹ́ tí ṣe paná tí jóni lọ́wọ́ janjanjan. Ẹ káàsán, ẹ kú ojúmọ́, ẹ kú ìyálẹ̀ta. Ìṣọ̀kan Yorùbá TV náà la wà. Ó dìgbà kan náà o.
Dásí kọsẹ̀ wo ìròyìn ò tá fojú bá o, oríṣẹ́ ńlá mojú bá.
Iṣẹ́ ńlá náà ń ṣe.
Dapsy Concept Studio, iléeṣẹ́ ayàwòrán amáwòtán rokoṣo, kékeré kọ́lẹ̀ fà lọ́dọ̀ òjòlá kò léjò àfojúdi kékeré kọ́ ni Dapsy Concept Studio nínú àwọn tó ń ya video production nílẹ̀, films and musical video shoot, wedding video shoot, commercial video shoot, real estate video shoot, professional photo shoot, event photo shoot, birthday photo shoot, model photo shoot, burial photo shoot, kiddies photo shoot, maternity photo shoot, video editing, photo editing, graphics designer. Dapsy Concept Studio, gbogbo ayé ló ń kó kìkì rẹ̀. Iṣẹ́ ẹni ní sọ ní di gbajúgbajà láwùjọ. Renting of equipment like camera, light and drone, makeup and social media productions available. Kókókó lànà fàdítì kábàániyàwòrán kó mọ́lẹ̀ ránkoṣo pẹ̀lú oríṣiríṣi fídíò kámẹ́rà with special different effects. Dapsy Concept Studio, gbangba-gbangba la wà ní opposite Progress Academic School, off Titilayo Sawmill, Ọ̀rẹ́, Òdìgbò Local Government, Ondo State. Pé 08138470718 tàbí 08075581047. Dapsy Concept Studio, ọ̀dọ̀ rẹ̀ là ń bọ̀.
Get your best production, musical video shooting, oh yeah. Powerful editing, film shooting, oh yeah. Wedding shooting, no. Wedding shooting,